Bí ó ti ń bá ẹbí náà kẹ́dùn, ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta, Arábìnrin Fúnmi Wákàmá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìròyìn ikú onímọ̀-ẹ̀rọ Olúbùnmi Ṣógẹ́kẹ̀ ṣòro láti gbà. Ó ṣiṣẹ́ fún ọdún 35 ní iléeṣẹ́ NTA Abẹ́òkúta kí ó tó di wípé ó fẹ̀yìntì lọ́dún 2015. Arábìnrin Wákàmá, ẹni tí ọ̀gá àgbà ẹ̀ka ìṣàkóso iléeṣẹ́ NTA Abẹ́òkúta Táíwò Bámigbóyè ṣojú fún, ó rọ ẹbí náà láti ní ìrètí nínú Ọlọ́run kí wọ́n sì dúpẹ́ fún ìgbé ayé rere tí olóògbé náà gbé. Àwọn ẹbí náà pàápàá fìdí ẹ̀ múlẹ̀ pé bí àlá ni ikú rẹ̀ sì jẹ́ sí àwọn. Ẹni ọdún 62 ni olóògbé Olúbùnmi Ṣógẹ́kẹ̀, aya rẹ̀ àti àwọn ọmọ ló gbẹ̀yìn rẹ̀. Ètò ìsìnkú yóò máa wáyé ní ọjọ́ 6 àti 7 oṣù karùn-ún ọdún 2022 nílé rẹ̀ ní Ọbántòkò nílùú Abẹ́òkúta.